Ilé-iṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká fìdílé nǹkan tàbí ká wá nǹkan fìdílé. Ẹ wá gbọ́ ìran ńlá yìí nípa Modúpẹ́ Onítìrí àti àwọn ìran mìíràn tó jáde nípa Yorùbá Nation. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, mò ń bọ̀ ná, ẹ jẹ́ ká délé ọjà náà ná, mò ń bọ̀.
Alpha Genesis Hotel, Alpha Genesis Hotel, Alpha Genesis Hotel, ilé ìtura tó gbafẹ́ tó sì jẹ́ ti ìgbàlódé pẹ̀lú ẹ̀rọ amúná awọkùn lórí. Ó ti wà ńlẹ̀ fún títà báyìí fún ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07059142449 tàbí kẹ́ pè D1 Property Consultant Limited sí 09070978362. Ohun rere kò ní gbẹ̀gbẹ́ wa kọjá o.
Ẹ tún káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká fìdílé nǹkan tàbí ká wá nǹkan fìdílé nípa ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nípa ìran ńlá tó jáde nípa Yorùbá Nation àti Modúpẹ́ Onítìrí. Ẹ máa bá mi ká lọ.
Mo rí àwọn èèyàn sá káàkiri, wọ́n tójú ilé wọnú ojúlé, wọ́n ti bí sá káàkiri. Olúwa, kí ló fà sí tá àti dìbò tán? Kí ni Olúwa sọ pé nítòótọ́ láti dìbò tán o ní Nàìjíríà, ṣùgbọ́n pé ìdààmú wà níwájú tí wàá máa gbàdúrà pé káwọn ọmọ Ọlọ́run má sinmi o, pé àwọn ti dìbò tán o, pé wàhálà kan wà níwájú Nàìjíríà. Kí gbogbo wa gbàdúrà kọ́lọ́run bá wa yí wàhálà dànù o. Ọlọ́run ò ní jẹ́ kí ìran búburú ṣẹ o. Number two, number three, ohun tí mo rí ìṣẹ̀lẹ̀ ńlá kan nínú ìjọba tuntun tí ó ń bọ̀ ní May 29 tí ó bá máa wá sáyé ni o. Mo rí ìṣẹ̀lẹ̀ ńlá kan tí mo rí àsíá, mo rí Tinubu lórí ẹṣin. Nínú ẹṣin yẹn, mo rí pé aṣọ tó wà lọ́rùn ẹ̀ fàya lápá kan lẹ̀, tí apá kan tó fara ẹrọ̀fọ̀, ó wá wà ńbẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ yíká làwọn tó wọ aṣọ ìmúra mọ́là, ìmúra Haúsá. Olúwa ní ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ ní North tí yóò kàbùkù ìjọba rẹ̀, tí yóò bá gorí àléfà. Ẹ kọ́lẹ̀ o, ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run tẹ́ rí message, ẹ forward ẹ̀ sáwọn àyànfẹ́ o, ká gbàdúrà o. Ohun tí yóò jẹ́, ohun tí yóò kàbùkù ìjọba yẹn, tíjọba yẹn tí yóò tíjọba yẹn tó máa yẹ̀yẹ́ ìjọba yẹn, tó máa kàbùkù ẹ̀, tí ó lè ṣẹlẹ̀ ní ilẹ̀ North títí ìjọba yẹn yóò fi parí. Ká gbàdúrà k'Ọlọ́run bá wa yí dànù o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Another one, ẹ kọ ilé ìsílẹ̀ o. Mo rí obìnrin ṣe gómìnà o.
Mi ò mọ̀nà wọ́n ti dìbò tán o, mi ò mọ̀nà tí yóò ṣẹlẹ̀ o. Ṣé mọ̀ pé mo sọ ti Sànúsí gbà yẹn lọ́hùn, pé mo rí pé wọ́n tún celebrate Sànúsí Nàìjíríà, gómìnà CBN tán lé lọ́dún 3 sẹ́yìn. Mo sọ tí obìnrin Onítìrí tó fẹ́ jáde nílẹ̀ Yorùbá tó ń fọyọlẹ̀ Yorùbá ní ìsìn. Mo ti sọ lọ́dún 2 sẹ́yìn sí mẹ́ta pé mo rí pé wọ́n gbé obìnrin kan bọ̀ nínú ìjọba òkùnkùn o. Onítìrí yẹn ó ti dé o.
Mi tún mi sọ jù yìí lọ, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kan gbàdúrà. Mo rí obìnrin tí wọ́n pè ní ìṣẹ̀ṣẹ̀, bóyá ẹni tó bóyá gómìnà fẹ́ kó wọ́n di olórí, kó di gómìnà ni o, bóyá mi ìmọ̀nà yẹn, bọ̀ mo rí nígbà
Nígbà tó àwọn gómìnà, mo rí obìnrin ti wà nínú gómìnà. Ẹ lọ kọ́ ilẹ̀ o, ẹgbẹ́ bóyá kẹ́ ẹlẹ́sàn míì ni o, bóyá kankan mi ò lè sọ. So but tí ó bá favour orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́run yóò ṣe o. Eléyìí nígbà tí mo wo ní tí ń lọ ní Kogi, Olúwa, kí ni ọjọ́ ọ̀la? Lóòótọ́ Dino Melaye ó ti di gómìnà candidate, bọ̀ mí o, tí ó bá ṣe gómìnà, bóyá kì í ṣe àkókò tó fẹ́ election tó fẹ́ ṣe, ṣùgbọ́n mi ò rí i pé kí wọ́n congratulate ẹ̀, bọ̀ kò wá sí tọ́lọ́run lè ṣe o. Mo rí i pé ó gbìyànjú, ṣùgbọ́n òun kọ́ náà àná. Mo rí i pé wọ́n yí ìjọba rẹ̀ délẹ̀ ní ti election gidi. Mo rí i pé ó wọlé, ṣùgbọ́n wọ́n yíjọba àdílẹ̀, kì í sóhun la gbéjọba kó wọlé, wọn gbéjọba fún. Àfi ní ìmọ̀ tọ́lọ́ lè ṣe o, but àánú lè ṣògo lórí ìdájọ́. Ó lè máa gbàdúrà. Mo rí i pé wọ́n fi ọ̀tẹ̀ yíjọba yẹn náà, ó lè wà wọlé lọ́jọ́ lásìkò bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ dì í. Tá a bá gbàdúrà dáadáa, ó lágbára o. Èyí tí mo rí yẹn, ṣùgbọ́n àánú lè ṣiṣẹ́ fún kí ó gbàdúrà o. Ìyẹn ti àwọn ìjọba Nàìjíríà. Finally, tilẹ̀ Yorùbá, Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá ká má rí ti Madam Onítìrí rò pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ rẹ̀ kò tó ń tàn fàdà bẹ́ẹ̀. Wọ́n gbé dìde nínú òkùnkùn, ó dẹ̀ pẹ́ tán ti gbé dìde. Olúwa dẹ̀ sọ fún mi pé kílẹ̀ Yorùbá má worry, ó lè pẹ́, ó lè yà. Olúwa náà ti kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Àmọ́ tí ó ṣẹlẹ̀ o, wàhálà tó máa dìde nílẹ̀ Ìgbò tó ga ju ti Kánú lọ o. Ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé nínú ìjọba number one, number two, number three, number four, ẹnìkan mo rí tó ṣe candidate Christianity. Ẹnìkan yẹn náà pàápàá wọ́n fi ọ̀tẹ̀ pàápàá work out later. Bóyá a lè gbàdúrà dáadáa, ká dẹ̀ gbàdúrà, kó sí tọ́lọ́run lè ṣe o. Mo gbàgbọ́ o. So kólúwa kó wà pẹ̀lú wa o. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kan dẹ̀ gbọ́ eléyìí finally, kí gbogbo wa, gbogbo ọmọ Ọlọ́run, kí a padà. Olúwa mọ̀ kéde pé kì í ṣe ìsọjí àdúrà ló wà Nàìjíríà ní ìsín o, ìsọjí ìrònú pìwàdà. Olúwa àwọn ọmọ ogun wípé Nàìjíríà ò ní ìdàdúrà for now, wípé nǹkan tí Nàìjíríà ní ìdí ni pé ìrònú padà, ìkéde ìrònú padà ní kí gbogbo wa máa kéde àánú, kí gbogbo wa ìkéde ìrònú. Aago tí mo rí lójú ọ̀run yìí, aago ìrònú padà ni mo rí o, kì í ṣàdúrà. Ẹ gbàdúrà fún Jerusalem, àwọn tí ó ṣe. Olúwa sọ pé gbogbo àwọn tí mo rí tó kéde àdúrà lórí àìṣòdodo, lórí ẹ̀ṣẹ̀, pé wọ́n ń sọ ọmọ Ọlọ́run, ọmọ ló pásọ̀ òṣèlú ni wọ́n, àwọn pásọ̀ ni o. Pé tí ó wà lójú ọ̀run Nàìjíríà, ìkéde ìrònú padà. Ìjọba wọn tí a dẹ̀ ń retí, ìjọba yẹn yóò gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀ tí àwọn ọmọ Ọlọ́run ò bá dẹ̀ fẹ́ kó gbomijé lójú wa, ó lè fi wọ. Olúwa ní ká yin òun láti àná 29 April to 29 May, pé Olúwa, ìjọba yìí tí yóò bá ó gbọ́dọ̀ favour àwọn ọmọ Ọlọ́run. Tí a bá lè yin òun, ọ̀nà àbáyọ nìyẹn. Tá a bá lè yin òun, tí ìjọba yóò bá fẹ́ favour àwọn ọmọ Ọlọ́run, máa mọ bó ṣe ṣe ìjọba ẹ̀dá. Ká dẹ̀ gbàdúrà bóyá ìjọba APC kó tó parí ní Nàìjíríà, tá a bá sìnkú gómìnà, àánú wa o. Ìjọba APC tó ń lọ lọ́wọ́ yìí, tá a bá sìnkú gómìnà, àánú ni o. Ká gbàdúrà dáadáa o. Olúwa yóò wà pẹ̀lú gbogbo wa o.
Ẹ̀yin ọmọ Yorùbá, mo rò wípé gbogbo wa la ti gbọ́ ìran tó jáde nípa orílẹ̀-èdè Nàìjíríà àti Yorùbá Nation, wípé kí a fi ọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, yóò jà fún wa, àti wípé kí a fi àdúrà ran bàbá Tinubu lọ́wọ́, wípé kí Ọlọ́run tì í lẹ́yìn lọ́wọ́ àwọn Fúlàní, kí wọ́n má da ojú ìjọba rẹ̀ bolẹ̀, àti wípé nípa Mrs Modúpẹ́ Onítìrí, kí wọ́n má dá lóhùn, nítorí wípé a rán wá láti ìjọba scatter-scatter ni, àti wípé wòlíì Ọlọ́run alààyè wípé kí a fi ọkàn sí ọ̀dọ̀ Ọlọ́run, nítorí wípé Ọlọ́run nìkan ló lè ti ènìyàn lẹ́yìn láti ṣe àṣeyọrí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.